Ààrẹ yóò wọ́n lọ káàrin. Ọba Adéṣàjà, ó ṣàtún, ó ṣèṣì, bàbá mi wọ́n jẹ́, bàbá ilé ìwé òṣò, ẹsẹ̀ lọ́rùn. Ọmọ wọn lọ káàrin. Kábíyèsí, Adéṣàgbà mi bàbá dáadáa. Ọ̀nà ló pé bàbá sí, kábíyèsí, bàbá sí, àwọn ọmọ Adéjàgbà ìpínlẹ̀ lọ́sì, àwọn ọmọ Adéjàgbà ìpínlẹ̀ bẹ́rẹ̀. Orúkọ ọmọ sáwọn lára yìí, Alàdé Fẹlá, Alàdé Yínká, Alàdé Àlìmọ̀, Sọ̀pláyà, àwọn ìyá òkè, àwọn ìyá lọ́jà, lálágbàdo ríà, àwọn ọmọ bá dáwò, wọ́n lọ gbá àwọn ọmọ kábíyèsí. Orí ẹgbẹ́ àná, ìyá ọmọ àbẹ́ sí, ọmọ èèyàn kú ní aláàbìrì ló ń ṣe búrẹ́dì. Ọ̀yá èèyàn ti gbé náà bá òògùn mọ́. Bàbá sí ọkọ̀ ìyá sàmáà. Èèyàn gbé abẹ́rẹ́ ìgbé abẹ́rẹ́ báyìí. Káyọ̀ ìsúnmọ̀ àbúrò. Gbadéwọ̀lú. Àwọn bàbá Táíwò. Gbadéwọ̀lú. Adékọ́lá. Afọ́jú Adéyínká. Wọ́n ìyá onímọ̀. Ìyá onímọ̀ ẹ̀ ṣe. Ọ̀yá àgbà ìjàmà. Ọgbẹ́ ọ̀yá àtàwọn ọmọ tún ti dé. Bàbá yín. Bàbá olóyè lòṣèré. Ọgbẹ́ àtàwọn ọmọ tún ti dé. Ọmọ bàbá olóyè lòṣèré. Ọ̀yá ní mo ń bọ̀. Èmi láti ilẹ̀ súnlẹ̀ mọ̀nà mi ìdùnnú ló máa ń pèlè. Bàbá olóyè mi. Sẹsẹlẹ sẹsẹlẹ ẹgbẹ́ta di èmi sílẹ̀ ní ọmọ bàbá bá tún dé. Ọba kí tó ń bẹ lágbàdo àìtí wọn. Èyí adé ìdáyọ̀ ní sẹsẹlẹ. Ìyá.